Lẹ́yìn tí awuyewuye àti ariwo ńlá tó ti sọ ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ó ti sọ̀rọ̀ lórí wàhálà ẹ̀sìn tí ó fẹ́ ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́, èyí tó fẹ́ mú kí àwọn Kìrìsìtẹ́nì àti àwọn Mùsùlùmí kan jọ forí gbárí, tí gómìnà tó sì ti jẹ́ kó di mímọ̀ pé kò sáàyè fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ Aláàfin náà. Ǹjẹ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ Aláàfin tó fẹ́ di ìjà ẹ̀sìn sílẹ̀ láàrin àwọn Mùsùlùmí àti àwọn Kìrìsìtẹ́nì? Ó mà ní bí àwọn Mùsùlùmí bá ṣe kéde pé nínú oṣù kínní ọdún tó ń bọ̀, èèyàn di January 2025, ó ní àwọn yóò ṣe ìfilọ́lẹ̀ kóòtù Sharia, ìyẹn ilé ẹjọ́ tó jẹ́ pé òfin ẹ̀sìn Islam ni wọn yóò fi máa dájọ́, irú èyí tí ó pọ̀ ní ilẹ̀ Haúsá. Ní kété tí ìwé ìpè tán fi pe àwọn èèyàn síbi ayẹyẹ náà àti àwọn èèyàn pàtàkì tí ó wà níbẹ̀, ní kété tó lu síta lórí ẹ̀rọ ayélujára ní ariwo ńlá mà ti sọ. Eléyìí ló sì jẹ́ kí àwọn Kìrìsìtẹ́nì kan fa ìbínú yọ pé àwọn kò ní gbà o, àwọn ò fẹ́ ilé ẹjọ́ Sharia tó wà ní ilẹ̀ Haúsá ní ilẹ̀ ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Nígbà tí ọ̀rọ̀ yìí lọ táwọn Kìrìsìtẹ́nì ń bínú, làwọn Mùsùlùmí kan lọ fún wọn lésì wípé kò kan àwọn Kìrìsìtẹ́nì, nítorí pé ilé ẹjọ́ náà àwọn Mùsùlùmí nìkan ni wọn yóò máa fi dájọ́ fún, wọn ò lè fi dájọ́ fún Kìrìsìtẹ́nì rárá. Ṣùgbọ́n táwọn Kìrìsìtẹ́nì àti àwọn míì yarí pé àti wọn kò ní fi dájọ́ fún Kìrìsìtẹ́nì o, àti wọn yóò fi dájọ́ fún Kìrìsìtẹ́nì, àwọn kò ṣáà fẹ́ irú ilé ẹjọ́ bẹ́ẹ̀ ní ìlú Ọ̀yọ́ àti ilẹ̀ Yorùbá. Nígbà tọ́rọ̀ yìí ń jà rìnrìn gidigidi tó ti ń tàn bí iná inú ọyẹ́, ó ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ inú sọ̀rọ̀ síta wípé òun kò ní fààyè gba irú ilé ẹjọ́ bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé ní kánírù nǹkan bẹ́ẹ̀ wà nínú òfin ìyún ilé ẹjọ́ Sharia, ó lóun yóò fòǹtẹ̀ lù, ṣùgbọ́n bí ò bá sí inú òfin kan lọ mọ̀ wípé kò sí ẹni tó lè bóun sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yóò dúró sí ìlú Ọ̀yọ́. Ṣá ò, nítorí awuyewuye yìí, àwọn tí ó ń ṣagbátẹrù ètò ayẹyẹ ìfilọ́lẹ̀ náà wọ́n ti kéde wípé àwọn ti sún ayẹyẹ náà, èèyàn pé àwọn ti fagilé, àwọn yóò sì máa kéde ọjọ́ míì, èèyàn báwọn yóò bá tiẹ̀ ṣe rárá. Nígbà tí Mákindé ti sọ̀rọ̀ tó ti bu omi paná irú ọ̀rọ̀ yìí, òun ni ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn Mùsùlùmí lórílẹ̀‐èdè yìí, Muslim Rights Concern, MURIC, èyí tí ọ̀jọ̀gbọ́n Ishaq Lákínyà Akíntọ́lá tó jẹ́ olùdásílẹ̀ àti olùdarí wọn, níṣe ni wọ́n mà ti fún gómìnà Mákindé lésì. Wọ́n ní ìsọkúsọ pátápátá gbà ní gómìnà Mákindé ń sọ pẹ̀lú bó ṣe tako ilé ẹjọ́ tó ń lo òfin Sharia náà. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àṣìṣe ni àwọn tó ṣe é náà ṣe tán fi pe ilé ẹjọ́ náà ní ilé ẹjọ́ ìyún Sharia court. Wọ́n ní ìgbìmọ̀ ìyún Sharia panel ló yẹ kán pé. Ó ní ṣé Mákindé ò mọ̀ nígbà tó ní kò bá òfin mu? Ó ní ṣé kò mọ̀ pé nínú òfin Nàìjíríà wọ́n ti fi síbẹ̀ pé ilé ẹjọ́ Sharia, ìyún ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó ń rí sí ọ̀rọ̀ Sharia, wọ́n ní wọ́n ti ní kí ìpínlẹ̀ tó bá wù kán máa dá sílẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé bí Mákindé ò bá mọ̀ tàbí bóyá ó ń parọ́, ó ní ní ìlú Ìbàdàn ilé ẹjọ́ Sharia wà ńbẹ̀ níbi tí wọ́n ti ń fi òfin Mùsùlùmí tá fi ń dájọ́. Bẹ́ẹ̀ náà ló wà ní ìlú Òṣogbo, ìlú Èkó, ìlú Abẹ́òkúta àti káàkiri ilẹ̀ Yorùbá láìsí ariwo. Ṣùgbọ́n tán ní ìkórìíra tí Mákindé tó ní fún ẹ̀sìn Islam ni ló jẹ́ kó sí irú eléyìí. Tán sì ní nígbà tí àwọn gbọ́ pé Mákindé fẹ́ ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ẹgbẹ́ MURIC ní káwọn máa wò bí ó ṣe ṣeé ṣe. Wọ́n ní ṣé ẹni tó ń fi ìkórìíra hàn fún ẹ̀sìn Islam àtàwọn Mùsùlùmí ẹni yóò ṣe ààrẹ Nàìjíríà? Wọ́n nígbà tí ó bá di àsìkò náà làwọn yóò jẹ́ kó yé pé àwọn Mùsùlùmí àwọn pọ̀ ní Nàìjíríà ju àwọn ẹlẹ́sìn míì lọ. Àwọn yóò sì fi yé pé ẹni tí ò bá fi tàwọn ṣe kò lè di ààrẹ orílẹ̀-èdè yìí.